Lónìí, lónìí, sọ̀kalẹ̀ sáàrin wa. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, ayérayé, gba ọpẹ́ àtìyìn fún gbogbo ìrìn àjò mi tí wọ́n gbà jọ̀bọ́n gbogbo nípa agbára jíǹde Jésù Kristi, fún oorun tó mú mi sùn, fún jíjẹ tó mú mi jí lọ́ta, fún ọjọ́ ìní tí wọ́n tún ti bẹ̀rẹ̀ ṣíṣe àṣepẹ́ ìgbàlódé ayé mi. Ìjẹ́ pé ní gbogbo ọjọ́ mi, èmi ọmọ wọnú ògo tuntun pẹ̀lú agbára jíǹde Jésù wa. Gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé ṣe. Mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé ṣe. Ayé rẹ, ìgbà ọpẹ́ àti ìrìn mi àyè fún gbogbo ìrìn àjò mi èyí tí wọ́n jọ kọjá sí rere nípa àánú oore ọ̀fẹ́ rẹ pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi, èyí tó kọ́ mọ́ fọ́ nínú ayé mi nígbà gbogbo fún rere. Àyè fún sọ tó ọmọ mi sùn, fún jí tó ọmọ mi jí, fún àbò tí wọ́n jọ kọjá ju rẹ̀ mi, àyè fún wà tó tún wà wà pẹ̀lú rẹ, àyè fún ìrìnàjò tó tún mú mi bẹ̀rẹ̀ pẹ̀lú agbára rẹ, fún ṣeré tó tún mú mi bẹ̀rẹ̀ ṣíṣe rere, àyè fún gbogbo àwọn àṣepé iṣẹ́ ìgbà tó tún ṣe ní ayé mi tó tún bẹ̀rẹ̀ láti mọ̀ ṣe ìjẹ́ pé òtítọ́ ìgbà tí mo jẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo èmi ọmọ tí ní ògùn bọ́ọ̀lù ògùn nígbèrè àkókò àánú ṣe bọ́ ṣe àyè bẹ́ẹ̀ ọ̀nà kó ògo tún àjẹpé àti ọmọ ṣe fún lójoojúmọ́ rẹ. Ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. Ní gbogbo ọmọ sọ wípé ṣe, àní gbogbo ọmọ sọ wípé ṣe, àní gbogbo ọmọ sọ wípé ṣe, àyè títí ayé rẹ̀ bí ọmọ yìí ọ tí mo gbórúkọ ìga ìbàrẹ̀ ọba mímọ́ yẹ̀ ìbàrẹ̀ olóòrò ọ̀fẹ́ jùlọ, ìbàrẹ̀ ológo jùlọ, èmi tó jèmi ní agbá ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, ògo, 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 ìyìn láti pẹ́ ní forúkọ rẹ. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 2, ẹsẹ̀ 22 dé 24. Ìṣe àwọn Àpọ́stélì orí 2, ẹsẹ̀ 22 dé 24 rẹ̀. Ẹ̀yin ènìyàn Ísírẹ́lì, ẹ gbọ́ ọ̀rọ̀ wọ̀nyí. Jésù ti Násárẹ́tì, ọkùnrin tí a ti fi hàn fún yín láti ọ̀dọ̀ Ọlọ́run wá nípa iṣẹ́ agbára àti ti ìyanu àti ti àmì tí Ọlọ́run ti ọwọ́ rẹ̀ ṣe láàrin yín, bí ẹ̀yin fúnra yín ti mọ̀ pé ẹni tí a ti fi lé yín lọ́wọ́ nípa ìpinnu ìmọ̀ àti ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run. Òun ni ẹ̀yin mú tí ẹ ti ọwọ́ àwọn ènìyàn búburú kàn mọ́ àgbélébùú tí ẹ sì pa. Ẹni tí Ọlọ́run gbé dìde nígbà tí ó ti tu ìrora ikú, nítorí tí kò ṣeé ṣe fún un láti dì í mú. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí: Ibojì Jésù Olúwa ṣòfo nípa àjíǹde rẹ̀. Ibojì àti ìgbèkùn gbogbo ṣòfo èyí tí a lò fún ògo mi àti ìṣẹ̀dá mi, nítorí agbára àjíǹde Jésù sọ èmi àti ògo mi dòmìnira. Ibojì Jésù Kristi ṣòfo nípa àjíǹde rẹ̀. Èyí ló fún èmi náà ní òmìnira, ògo mi ní òmìnira, ìṣẹ̀dá mi ní òmìnira àti ìṣeré gbogbo ní òmìnira. Ìjọba pé kí ni bí ibojì Jésù ṣòfò yẹn, agbára àjíǹde Jésù Kristi ó mú kí gbogbo tí ń ṣe ibojì pátá gbogbo, kí gbogbo tí ń ṣe ẹ̀wọ̀n gbogbo, kí gbogbo tí ń ṣe àhámọ́ gbogbo, kí gbogbo tí ń ṣe ìgbèkùn gbogbo, kí gbogbo tí ń ṣe àjàgà gbogbo èyí tí a lè lò láti sọ pé a fi dè mí, a fi gbé pamọ́, a fi dá mi dúró, a fi fa àkókò mi ṣòfò, kí gbogbo náà kó ṣe kí ni o, kó ṣòfò. Bẹ́ẹ̀ náà ni ìwọ náà. A rí wípé kí ni tó bá lè jẹ́ ni tó ọgbà Ọlọ́run gbọ́, tó sì gbọ́dọ̀ gbọ́, tó sì gbénu rẹ̀, tó sì kíyèsí ọ̀rọ̀ rẹ̀, gbọ́ mi, gbogbo tí ń ṣe ibojì ṣe kí ni o, ó ti ṣòfò nínú ayé rẹ̀. Gbogbo tí ń ṣe ibojì ó ti di aláìlágbára lórí ayé rẹ̀, lórí iṣẹ́ rẹ̀, lórí iṣẹ́ rẹ̀ sórí ọjọ́ rẹ̀, lórí àwọn olè, lórí gbogbo tí ń ṣe ohun kan tí ó lè ní pátápátá, lórí gbogbo tí ń ṣe àìrọ́mọbí, lórí gbogbo tí ń ṣe àráyá, lórí gbogbo tí ń ṣe àìríṣẹ́, lórí gbogbo tí ń ṣe àìnímọ̀ fẹ́ẹ̀lì lójoojúmọ́, lórí gbogbo tí ń ṣe kíni mọ̀ lè mọ̀ bá, gbogbo tí ń ṣe ibojì wọ́n ti ṣòfò. Nítorí pé àwọn ibojì kan ni, àwọn ìgbèkùn kan ni, àwọn àhámọ́ kan ni, àwọn àjàgà kan ni ní wọ́n ṣiṣẹ́ yẹn. Ṣùgbọ́n pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi, ìtọ́nà ti fi gbé Jésù Kristi dìde ni láti mú kí ibojì kí ó ṣòfò ni, ó ti mú kí gbogbo ibojì wọ̀nyí náà lórí ọ̀rọ̀ rẹ, lórí ọ̀rọ̀ mi, kó ṣe kí ni o, kó ṣòfò, nítorí pé wọn kò ní ipá àti agbára mọ́.
Ṣùgbọ́n láì sí ìgbàgbọ́, a rí wípé kí ni àwọn ibojì wọ̀nyí wọ́n tún padà tún ní agbára lórí ayé rẹ, lórí ayé mi, lórí ayé ohunkóhun kan tí í ṣe ti ẹnì kọ̀ọ̀kan wa. So ohun tí èmi àti ẹ tá nílò òun ni pé kí ni ká jẹ́ kí ìgbàgbọ́ wa kó jẹ́ èyí tó ń dàgbà, tó ń gbòòrò, tó sì sanra sí lójoojúmọ́. Ká jẹ́ kí ìgbàgbọ́ wa kó jẹ́ èyí tó ṣe kí ni tó gbilẹ̀, tó sì ní gbòǹgbò tí kò nákàbí, tí kò náfijọ lójoojúmọ́ nínú Ọlọ́run, nínú ọ̀rọ̀ rẹ̀ àti nínú rírìn pẹ̀lú rẹ̀. Kò wá tán síbẹ̀, ká jẹ́ ẹni tó rántí àwọn òfin àti àṣẹ rẹ̀ láti mọ̀ ṣe gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀. Ká jẹ́ ẹni tó rìn ní ìlànà rẹ̀, nítorí pé àwọn ìlànà tó ń tọ́ èmi àti ẹ sí lóòrèdóòrè láì sinmi àti àṣẹ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ọ̀gànjọ́ òru, kì í ṣe àwọn ìlànà kan méjì, àwọn ìlànà, àwọn ojú ọ̀nà láti má lè bọ́ sínú àwọn pápá ìjọba òkùnkùn àti gbogbo tí ń ṣe ti ibi àti gbogbo tí ń ṣe búburú ni. Ṣùgbọ́n láti lè mọ wà ní àlàáfíà àti láti mọ ní tẹ̀síwájú rere àti ìdàgbàsókè rere nínú ìrìnàjò ayé wa ni. So fún ìdí èyí, jẹ́ elétí ọmọ tó ń gbọ́ láti gbà láti mọ ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí Ọlọ́run bá ṣe fẹ́. Mọ dúró lójú ọ̀nà tọ́lọ́run bá ṣe kíni tó bá fẹsẹ̀ rẹ láti mọ rìn. Mọ rìn lójú nínú ìmọ́lẹ̀ èyí tó bá tàn fọ́ pé kò tí mọ rìn. Mọ jókòó níbi tó bá fẹ́ àyè rẹ sí pé kò tí kíni o, kò tí mọ jókòó. Ó sì rí i pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo, gbogbo ibojì yẹn lótìtọ́ àti lódodo ó ṣòfò. Gbogbo àwọn, gbogbo ẹ̀wọ̀n, gbogbo àjàgà, gbogbo ìgbèkùn pátápátá lótìtọ́ àti lódodo gbogbo wọn ṣe kíni o, ó ṣòfò nípa àjíǹde Jésù Kristi. Amen. So wọ́n ṣòfò, kò sì sí ohunkóhun kan tó tún lè mú ọ padà lọ sínú rẹ̀ mọ́, tó lè mú ògo rẹ̀ padà lọ sínú rẹ̀ mọ́, tó lè mú ìṣẹ̀dá rẹ̀ padà lọ sínú rẹ̀ mọ́, tó lè mú ìṣe rẹ̀ padà sínú rẹ̀ mọ́, àbí tó lè mú nǹkan kan padà tí ṣe tirẹ̀ ní rere padà sínú rẹ̀ mọ́. Wo gbogbo ohunkóhun tó bá tún gbète pèrò láti pé kí ni òun tó fẹ́ mú ọ àbí ògo àbí ìyàmọ́ àbí ìṣẹ̀dá rẹ̀ àbí ti tèmi wọnú ìgbèkùn padà lọ àbí inú bojì àbí inú àhámọ́ kankan lọ, àwọn fúnra wọn ni wọ́n ṣe kí ni o, wọ́n padà bára wọn níbẹ̀. Nítorí wípé kí ni a kọ wípé kí ni Ọlọ́run fúnra rẹ̀ tún padà jí Jésù Kristi dìde pẹ̀lú agbára rẹ̀ lẹ́yìn ìgbà tó ti ṣe kíni, tó ti gba kọ́kọ́rọ́ wọ ikú, tó ti ṣẹ́gun isà òkú àti ibojì òkú, nítorí pé o kò ní agbára láti lè dá dúró, láti lè dè mọ́lẹ̀, láti lè mú oṣù, láti lè gbà sọ́dọ̀. Ó ti jù wọ́n lọ. So nígbà tó ṣẹ́gun gbogbo wọn tán, àpàdé Ọlọ́run padà sí kíni, ó padà gbé Jésù dìde. Ọlọ́run tó padà gbé Jésù dìde kúrò nípò òkú, kúrò láàrin ibojì, kúrò láàrin àwọn òkú yẹn, òun ló gbé èmi àti ẹ náà dìde, ló gbé ògo mi dìde, ló gbé ìṣẹ̀dá àti àyànmọ́ mi àti ṣeré wá gbogbo dìde àti tìṣe náà kúrò nínú ibojì, kúrò nínú àhámọ́, kúrò nínú gbogbo ìgbèkùn, kúrò nínú gbogbo àwọn àjàgà gbogbo pátápátá. So Ọlọ́run tó bá ṣèyí, ẹ̀tọ́ àti ohun tó bójúmu fún èmi àti ẹnì kọ̀ọ̀kan wa, òun láti mọ̀ sí kíni, láti mọ̀ ṣe ohun gbogbo tọ́tọ́ àti òtọ́ yẹ. Nítorí pé kíni, òun ló mọ tọ́tọ́, òun ló mọ tọ́ yẹ, òun nìkan ló yẹ ká mọ̀ gbẹ́kẹ̀lé, ló yẹ ká mọ̀ wojú fún ìrànlọ́wọ́ nígbà gbogbo. Ọ̀dọ̀ rẹ̀ ká ti kẹ́kọ̀ọ́ akó ti máa retí ohunkóhun tó bá fẹ́, a sì mọ̀ ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀. Nítorí pé kíni, ohun tó bá ní kó ṣe fún àlàáfíà ara rẹ̀ ni, ohun tó bá ní kí n ṣe fún àǹfààní tara mi ni, yẹn pé kì í ṣe fún àǹfààní rẹ̀. Ohun gbogbo tí ó sì gbà padà náà ni wípé kíni, ọpẹ́. Ohun gbogbo tí ó gbà padà náà ni pé ìyìn. Ohun gbogbo tí ó padà náà ni pé sọ ìfẹ́ mi mórí hàn, yóò sì mọ iyọ̀, yóò sì mọ yan fada. Kò lè bèèrè lọ́wọ́ rẹ pé kò mú màlúù wá, kò lè bèèrè lọ́wọ́ rẹ pé kò mú àgbò wá. So jẹ́ ẹni tó ṣe kíni, tó ń gbé, tó sì ń rìn, tó sì gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run fún àǹfààní ara rẹ̀. Má sọ pé ìgbésẹ̀ tó ní kó gbé ìṣe kíni, ó ti nira jù. Ọ́ kọ́ mọ́ sọ pé kíni, ìrìn tó ní kò rìn yẹn ó ti jìnnà jù. Tèbí àwọn kan ni wọ́n rìn ní tí wọ́n tètè débẹ̀, wọn náà fẹ́ rìn bẹ̀. Gbọ́, Ọlọ́run rí ibi tó kúrú láti tètè débi tó ń lọ. Orí ọ̀nà Àbújá yẹn kó tó gbọ́ sọ pé kíni, lọ gba ọ̀nà jíjìn. Má gbàgbé àwọn ọmọ Ísírẹ́lì. Ọlọ́run rí ọ̀nà tó wà nílẹ̀ tí wọ́n lè gbà tí wọ́n fi tètè dé ilẹ̀ lérí, kó ló gbọ́ sọ pé kí wọ́n lọ gba ibi tí òkun wà. Ọ̀hún kankan mọ̀ pé ibi tí òkun wà, ọ̀nà tó jìn ní number one. Èkejì, ọmọ pé kò sọ láti gbọ́ orí òkun, ọmọ pé kò sọ ọkọ̀ ojú omi tí wọ́n lè wọ̀ láti fi ṣe kíni, láti fi la òkun já bọ́ sódì kejì láti mọ́ lọ sí ilẹ̀ lérí. Ṣùgbọ́n ó ní kí wọ́n lọ ṣe kíni, kí wọ́n lọ gbàbẹ̀, nítorí pé kíni, ibi tí ó ní wọ́n ti lè rin àrè àlàáfíà, tí wọ́n ti lè bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ogun Fáráò àti Egypt pátápátá nìyẹn. Ibi tí wọ́n ti lè bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ìdíwọ́, ìdènà àtàkùn pátápátá nìyẹn. Tẹ́ bá lọ gba ọ̀nà tó yá yẹn àti àkójá lè pè lọ́nà Àbújá, ọ̀nà tó kúrú yẹn, á rí wípé kíni, ohun tí wọ́n tó bá pàdé lójú ọ̀nà, ohun tó tún ga jù wọ́n lọ, ó ti lè mú kí wọ́n tó padà bọ́ sínú oko ẹrú padà. Ogun Fáráò yóò padà sí kíni, yóò padà lé wọn bá, yóò sì padà kó wọn láti lọ fi àjẹ wọn ju tàtẹ̀ wá lọ. So Ọlọ́run mọ tí ń ṣe, Máa wò wípé kí ni tèmi ọ̀nà tí lágbájá rè tó fi tètè débẹ̀ ni tọ́nà rẹ tó fi tètè rà tó fi tètè rà àbájọ ni èyí kèmí náà gbà. Tọ́nà wọn bá fẹ́ àyè gbà wípé kọ́ lọ gbà bẹ̀ mọ̀ wípé kí ni ẹ̀tọ́ rẹ ọ̀tọ̀ láti kí ni o láti lọ gbà bẹ̀. Gbọ́ ohun tó sọ. Ẹ̀yin ènìyàn Ísírẹ́lì, ẹ gbọ́ ọ̀rọ̀ wọ̀nyí. Jésù ti Násárẹ́tì, ọkùnrin tí a fi hàn fún yín láti ọ̀dọ̀ Ọlọ́run wá nípa iṣẹ́ agbára àti iṣẹ́ àti ti ìyanu àti ti àmì tí Ọlọ́run ti ọwọ́ rẹ̀ ṣe láàrin yín, bí ẹ̀yin fúnra yín ti mọ̀ pẹ̀lú. Ẹni tọ́nà ti rán sáyé láti wá run gbogbo iṣẹ́ ìṣòro, láti wá tiẹ̀, láti kú, láti jíǹde ìtorí gbàlà èmi àti ẹ̀yin, eléyìí jẹ́ tuntun gbogbo wa láti mọ̀ yẹn. Òun náà lẹni tí ó ṣe kí ni, ẹni tí a ti fi lé yín lọ́wọ́ nípa ìpinnu ìmọ̀ àti ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run, òun ni ẹ̀yin mú tí ẹ ti ti ọwọ́ àwọn ènìyàn búburú kàn mọ́ àgbélébùú. Àwọn èèyàn wò wípé agbára wọn ni wọ́n fi mú Jésù Kristi, mímọ̀ ṣe wọn ni, ọgbà tí màá tó yẹ wọn ni, Judas Iscariot gbogbo ẹ̀, òun kan wò wípé kí ni òun náà ó ṣàṣìṣe la no. Ìpinnu Ọlọ́run, ètò Ọlọ́run ni wípé bó ṣe kó ṣe kí ni, bó ṣe kó rí nìyẹn. Wípé eléyìí ò lè ṣe kọ́mọ́ wáyé nítorí àṣepé ìgbàlà, ìdí abájọ tí Jésù Kristi fi wá sáyé. Nítorí pé kí ni, kí ìfìdímúlẹ̀ òtítọ́ àti òdodo Ọlọ́run, kí gbogbo tí ṣe májẹ̀mú ìgbàanì àní kó lè dé bàjẹ́ ní òtítọ́ àti òdodo, kí gbogbo tí ṣe ègún, èpè, májẹ̀mú ogun ẹ̀jẹ̀ gbogbo kó lè jẹ́ lágbára pátápátá lórí gbogbo ayé àwọn àyànfẹ́ àti gbogbo ẹnikẹ́ni tó gba Kristi ní Olúwa àti Olùgbàlà, tí wọ́n sì gba Ọlọ́run gbọ́, tí wọ́n sì gbé nínú ìfẹ́ rẹ̀, tí wọ́n jẹ́ ilé ọmọ tó gbọ́dọ̀ kó lè bá di ojúlówó ọmọ Ọlọ́run, àjogún Ọlọ́run àti àjùmọ̀jogún Ọlọ́run pẹ̀lú Kristi. Ní gbogbo wọ̀nyí fi ṣẹlẹ̀, ètò tó ti wà lẹ̀ nìyẹn pé kò lè ṣàmọ́ ìṣe kọ́mọ́ wáyé. Èyí tó jẹ́ pé nínú ọgbà Gẹ́símánì nígbà tí Jésù ń gbàdúrà, ó ń sọ wípé kí ni, àní tó bá ṣe ṣe, bàbá jẹ́ ká gbogbo ìkórè kò lórí mi, ṣùgbọ́n kọ́mọ kìí ṣe bẹ́ẹ̀ mi ṣe fẹ́, bí ìwọ ṣe ṣe kí ni o, bó ṣe fẹ́. Nítorí pé Jésù gẹ́gẹ́ mọ̀ pé nǹkan kò lè ṣe kọ́mọ́ ṣe kí ni o, kọ́mọ́ wáyé. Èyí tó jẹ́ pé kí ni, nígbà tí wọ́n gbọ́ wọlé Jésù Kristi lẹ́yìn ìgbà tí Judas Iscariot fi hàn tán, tí Pétérù yọ idà tó gé tí ekele tó fẹ́ gbógun, tó fẹ́ jà, tó fẹ́ mọ sáwọn èèyàn pa, Jésù Kristi kó fi idà rẹ̀ padà sáàyè rẹ̀, ó sì mú etí ẹni tí wọ́n tí ó gé létí, ó lẹ̀ padà sáàyè rẹ̀. Etí ẹ̀ sì padà bọ̀ sípò bíi ti tẹ́lẹ̀. Ṣé ó yẹ kí Jésù lè lé etí ẹ̀ padà? Ẹ̀yin tí wọ́n ti fi àwọn tí wọ́n wá mú láti ṣe kíni, láti ṣe léṣe. Wo Jésù ní agbára, kì í sí pé agbára ni ò sí lọ́wọ́ Jésù mọ́ gẹ́gẹ́ bíi ti Samson ni. Nínú agbára ò tí tán lára rẹ̀, agbára sì bẹ lára rẹ̀. Ó lè pa àwọn ogun ọ̀run sọ̀kalẹ̀ tó sì kíni, tí wọ́n kọlu gbogbo àwọn yẹn, tí wọ́n sì palẹ̀ wọn mọ́. Kì í sí pé àwọn ogun ọ̀run púpọ̀ gan, ẹyọ kan lásán gan ti tó, yọ palẹ̀ gbogbo wọn wọn kò ṣe kíni, kò ṣe. Nítorí kíni, kí èmi àti ẹ ká lè bá bọ̀ nínú bòjì, ká lè bá bọ̀ nínú gbèkùn, àhámọ́ àti gbogbo tí ń ṣe àwọn gbogbo yòókù tí wọ́n lè máa lò láti kí gbogbo tí ń ṣe májẹ̀mú ègún àti èpè àti gbani kó lè bàjẹ́ lórí ayé èmi àti ẹ. Ó sì ṣàṣepé yẹn. Ìyẹn ní kọ́kọ́ a rí pé gbàtúrà Jésù ọlọ́pàá àti kìnìún ọ̀padà gbé Jésù kúrò ní òkú, nítorí pé kìnìún ipò òkú, ìsà òkú, òkú gangan, wọn kò lè dá dúró, wọn kò lè gbá mú, wọn kò lè dì mọ́lẹ̀. Ìgbèkùn ó dé ìgbèkùn nígbèkùn, nítorí pé gbogbo wọn wọn ò tó bẹ́ẹ̀ tí wọ́n ṣe kìnìún, wọn kò lè gbogbo wọn padà tẹríba fún ni. Kíákíá ni wọ́n ṣe kìnìún, wọ́n yọ̀ǹda rẹ̀. Èyí tọ́nà fẹ́ kó yé mi àti láàrin ni wípé kìnìún gbogbo yóò kó lè máa là kọjá kò sẹ̀yìn Ọlọ́run. Ibojì, ìhàhámọ́, ìgbèkùn àti bẹ́ẹ̀ tí pé kí ni mo tún lè pè àjàgà gbogbo èyí tí a fi dá ìrẹ́jú tó dá ìrẹ́ fi yóò kọ́ tó fi tó gbogbo àwọn ìpè tó là kọjá, gbogbo ètò tó là kọjá yẹn, gbogbo yẹn ti ṣòfò. Wàá lè mọ̀ wípé nígbà tó ṣòfò, kí ló tó jẹ́ pé kí ni mo tún fi àpò ìṣòro gbọ́ mi. Àwọn nǹkan tó bá yẹ kó là kọjá láti mú kí ayé rẹ̀ kó lè ní ìtẹ̀síwájú tó lógo jùlọ, kò sí bó ṣe fẹ́ ṣe, dandan ni wàá ṣe kí ni o, wàá là kọjá. Ìtọ́ pé ètò Ọlọ́run ni láti sọ́jà lágbára, láti sọ́jà sọ́jà aṣẹ́gun lọ, láti mọ ọmọ gbilẹ̀ nínú ògo lójoojúmọ́, láti mú káyé pé ní gbogbo ìrìn àjò ayé rẹ kó lè máa pọ̀ ní ẹ̀rí tó lógo tuntun lójoojúmọ́, láti mú káyé pé ní gbogbo ọjọ́ ayé rẹ kó lè máa jẹ́ ìtúnṣe kí ni àrí tó ń ṣẹ́gun tí ogunkógun kan kò ní lè kojú. Kó lè Bá àti lóòótọ́ àti lódodo, katapila àbí bẹ́ẹ̀ ti pè ẹ àpáta ìjẹ́pẹ́ ẹnikẹ́ni bá kọlù afọ́tutu, ẹnikẹ́ni tó bá sì kọlù alọ́lùlù iná àti ajónirun àti ohun àṣà pátápátá ní ìtọ́jú lòdò fún gbogbo àwọn ẹni bí a ní kòkòrò wá gbogbo. Ìdí nìyí tó jẹ́ pé kiri Ọlọ́run fi fàyè sílẹ̀ kí gbogbo àwọn ìlàkọjá rẹ̀ kó máa wáyé, gbogbo àtò dojúkọ yẹn kó máa ṣẹlẹ̀, kó tán síbẹ̀. Ọlọ́run fàyè sílẹ̀ kí àwọn kankan kó má ṣe ṣe fún ọ, kó má ṣe ṣe fún mi. Kì í ṣe nítorí pé kí ni ó sùn àbí ó gbàgbé. No, no, no. Ìjọba bó ti yẹ kó rí nìyẹn, kí àwọn kankan kó lè yé mi, kí àwọn kankan kó lè yé ọ, kí àwọn àṣírí kan tí ó pamọ́ tí ò rí tí ì rí kó lè bá ṣe kí ni, kó lè di rírí fún kálukú wa. Ọ bẹ́ẹ̀ ẹ̀kọ́ kan bẹ tó yẹ kọ́ kọ́ tó yẹ kọ́ mọ̀ tó sì kí ni tó tí mọ̀, so kó lè bá tètè ní òye nípa ẹ̀kọ́ yẹn, kó lè bá tètè kọ́ ẹ̀kọ́ yẹn lọ́n fi mú kó ṣẹlẹ̀. Paríparí rẹ̀ ní kúkúrú èdè, nítorí àkókò wa, dókítà bá ní ká mọ múlẹ̀ ọ̀kọ̀ọ̀kan àní gbogbo àkókò lálótàn, kí gbogbo kó lè jẹ́ tirẹ̀ òun Ọlọ́run alààyè. Àwọn kan wà lónìí tí wọ́n bá lówó, tí wọ́n bá lọ́lá lónìí, ìgbéraga wọn ó ti pọ̀ jù, number one. Number two, wọ́n mọ̀ rí àwọn yòókù bí ọ̀lẹ, bí aláìmọ̀ṣe. Àwọn kan bẹ tí wọ́n bá lówó lónìí, owó ẹ̀ ni ó padà pa wọ́n, nítorí pé kí ni, àwọn kan bẹ tí wọ́n sì wà láyé tí kò yẹ kí wọ́n wà láyé, tó yẹ kí wọ́n kú ná kó ló pé wọ́n lówó yẹn. So tí wọ́n bá fi lè lówó ẹ̀ níwọ̀n bàtà àwọn yẹn bá sì ń bẹ láyé, so yóò mú kó yẹ pé owó yẹn náà làwọn èèyàn sì tún lò láti kí ni, láti pa wọn. Kí nìdí? Nítorí pé kí ni, bóyá kò tọ́ sí wọn láti fún àwọn yẹn lówó yẹn, ṣùgbọ́n àwọn tí wọ́n nítorí inú rẹ̀, àwọn sọ pé kí ni, àwọn ṣàwọn yẹn lóore. Oore lòun wọ́n sọ pé òun ó ṣe wọn, ṣùgbọ́n oore tó ṣe wọ́n nípa owó tó fi fún yẹn àbí nípa àwọn kan tọ́jú tó fún wọn yẹn làwọn yóò tó padà lọ láti fi ṣe kíni. So àwọn yẹn ó yẹ kí wọ́n kó láyé, ó yẹ kí kankan kó dé bá wọn, kí wọ́n wọnú gbèkùn àti dè kan lọ́nà kò rò pé ẹni yẹn gbọ́dọ̀ lówó. So àwọn yẹn wọ́n sì gbọ́dọ̀ tí kù náà, torí pé kíni, wọ́n tún ní ìwúlò kan nínú ayé fún èmi àbí fún wọn gangan. So Ọlọ́run àti kíni yóò mú kí gbogbo ìwúlò wọn kó parí náà, kó lè pé kíni yóò gbé gbèsè láti gba agbára lọ́wọ́ wọn, láti sọ wọn tó bá fẹ́ sọ wọ́n dà, kí ìbùkún yẹn kó tó lè dé. So onírúurú ọ̀nà ló ń gbà. Àwọn kan bẹ tó yẹ pé kí ni, ipasẹ̀ mi, ipasẹ̀ rẹ, wọ́n ti gbọ́dọ̀ jẹ́ ní ìgbàlà, wọ́n ti gbọ́dọ̀ jẹ́ ní ìṣelógo, wọ́n ti gbọ́dọ̀ dìde kúrò ní òṣì àti iṣẹ́ àti ìpọ́njú wọn. Ṣùgbọ́n àwọn kan tí wọ́n fi jẹ́ ní ìgbàlà nípasẹ̀ mi, nípasẹ̀ rẹ, tí wọ́n fi jẹ́ ní ìbùkún àti ìṣelógo nípasẹ̀ mi àti nípasẹ̀ rẹ, ò tí ì ní, èyí tí ì ní, àbí èyí tí ì ní òye nípa rẹ̀. Ó sì dán kí ní òye nípa rẹ̀, nítorí pé kété tá a bá ti gbé mi dìde, kété tá a bá ti gbé ọ dìde, ọgbọ́rọ̀ mọ gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí lórí àwọn náà, gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí lórí àwọn yẹn láti mọ gbà àwọn náà là, láti mú kí ipasẹ̀ titi wọn náà, nípasẹ̀ titi mi àbí nípasẹ̀ tiẹ̀, kí àwọn náà kún ó jẹun tó pọ̀ wọnú ògo àti èrè lọ, láti mọ iye, láti mọ gbọ́dọ̀ ga. So ara àwọn ìdí oríṣiríṣi ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́fà tó yẹ pé kíni títí dìsìn Ọlọ́run sì fi ń dá ẹnì kọ̀ọ̀kan dúró láti mọ̀ mú kí nǹkan tó fẹ́ ẹ̀kọ́ tẹ̀ lọ́wọ́. So ìdí nìkan tó jẹ́ pé kíni, kò yẹ kó jẹ́ bànújẹ́ fún ọ wípé kíni, bó ṣe ń gbàdúrà tó, bó ṣe ń ké pẹ̀lú ọ̀hún tó, bó ṣe ń làkàkà níwájú, bó ṣe ń jólóòtọ́ níwájú Ọlọ́run, bó ṣe ń sa gbogbo pàtàkì, bó jẹ́ pé ẹni rere kan kò ṣe, ṣùgbọ́n òun sa pàtàkì láti lè jẹ́ rere, bó jẹ́ pé kò sólóòtọ́ àti òdodo kan níwájú nínú ayé, ṣùgbọ́n òun sa pàtàkì láti ṣe wọn bá tí agbára bá wọ̀ ní pàtàkì rẹ̀ ká láti mọ jólódodo, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ òòrùn jùlọ lọ́rùn ìdá mẹ́wàá rẹ kò dín kọ́bọ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọn náà ló tún jẹ gbèsè. Gbọ́ mi, èyí mọ́jọ kó jẹ́ bànújẹ́ fún ọ, nítorí pé kíni, Ọlọ́run mọ̀mọ́ jẹ́ kó rí bẹ́ẹ̀ ni, kì í ṣe fún nǹkan méjì, nítorí ògo àti ìlógo rẹ̀ ni. Gbọ́, nígbà tí Jésù kú, nígbà tó padà jíde, ohun tó ṣẹlẹ̀, àwọn ọmọ ẹ̀yìn tí wọ́n lè ṣe kíni, tí wọ́n mọ̀ ń gọ káàkiri, tí wọ́n lè sọ kankan, àwọn náà ni wọ́n padà sí kíni o, wọ́n padà sí kéde rere. Ara wọn náà ni ara rere tí wọ́n ṣe, òun la rí níbí báyìí. So ipò òkú, isà òkú àti agbára òkùnkùn, ègún, èpè àti májẹ̀mú lọ, wọn kò ní àṣẹ àtagbára kankan mọ́ láti dá mi dúró, láti dán ọdún, láti ṣe ìdìnnà àbí ìdíwọ́ fún wa, fún èmi, ògo àti ìṣeré àti ìṣẹ̀dá rẹ àti àyẹ̀mọ́ rẹ àti tèmi, fún gbogbo àwọn àyànfẹ́ pátá gbogbo, wọn kò ní pàtàgbà kankan. Gẹ́gẹ́ bí ibojì, isà òkú àti gbogbo ìgbèkùn wa, wọn ò ṣe ní agbára àti àṣẹ láti dá Jésù dúró nínú ipò òkú àbí nínú ibojì yẹn. Bẹ́ẹ̀ náà ni wọn kò ní agbára kankan lọ, tó pé kí ni, agbára tó gbé Jésù dìde yẹn, tí ibojì òkú, òkú àti ìsọ̀kú àti ìgbèkùn, wọn kò fi lágbára àti lè mú mọ́lẹ̀ nínú ìgbòkú yẹn. Agbára yẹn náà ló gbé èmi àti ẹ dìde, lọ́jọ́ èmi àti ẹ kó ní bó ti ṣe ibojì àti ìgbèkùn àtàhàmọ́ gbogbo, tó sì fún èmi àti ẹ lómìnira tó pé, tí kì í ṣòmìnira ààbọ̀, òmìnira odidi láti mọ tinú òkú kan bọ́ọ̀lù kò ní gbéga bọ́ọ̀lù gbéga kò ní ṣòro bọ́ọ̀lù ṣòro kankan. So fún ìdí èyí, mọ̀ yọ̀, fọkàn rẹ balẹ̀. Gbogbo tó ń wò gẹ́gẹ́ bí ṣùgbọ́n yẹn, gbọ́ mi, Ọlọ́run ti parí iṣẹ́ lórí rẹ̀.
Ohun tó kù ọ̀kù òun ni pé kí ni, mọ̀ tẹ̀síwájú nínú òfin Ọlọ́run, mọ̀ fi gbogbo àwa ojú rẹ Ọlọ́run, kó sì mọ̀ ṣe gbogbo gẹ́gẹ́ bí ó ti tọ́ àti bó ṣe níwájú Ọlọ́run. Ó rí wípé kí ni, láìpẹ́ láìjìnà, ní àtọ̀tún ní àtòsí àti iwájú àtẹ̀yìn ni ẹ kú oríire lókù tí wọ́n mọ̀ kí ọ. Oríire, oore bàǹbà kàbìtìkàbìtì rabata ìtí kò ṣe é ròyìn lókù tí wọ́n mọ̀ kí ọ. Ohun tí ó kù tí ó ṣẹlẹ̀ òun náà ni wípé kí ni, kí ìwọ gan kó o tó ròyìn wípé oore tọ́lọ́ ṣe fún mi, àwọn yóò ti ṣe kiri, òun ó ti gbọ́ kí hallelujah, òun ó ti gbọ́ yin Ọlọ́run lógo lọ tí ilẹ̀ ó ti kún. Àwọn kan tí ìwọ gan tọ́mọ̀ wọ wípé àárín 100 ọdún sísìn kò dájú pé o lè súnmọ́ bẹ́ẹ̀ débi pọ̀ sọ pé kíni ó débẹ̀ lọ́ bẹ̀rẹ̀ sí ní ṣe, nítorí pé kíni, Ọlọ́run ti parí iṣẹ́ rẹ̀ ní àṣepé. Ìgbéga tí ó ga jùlọ gẹ́gẹ́ bí a ṣe pé Jésù ga jù àwọn ọ̀run lọ, bẹ́ẹ̀ náà ni ó ti bẹ̀rẹ̀ sí jẹ́ tìmọ̀ ìbẹ̀rẹ̀ jẹ́ tìrẹ jẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, nítorí pé kíni, àti ẹnì kọ̀ọ̀kan wa, àti ògo ẹnì kọ̀ọ̀kan wa, àti àyẹ̀mọ́ ẹnì kọ̀ọ̀kan wa, àti ìṣẹ̀dá ẹnì kọ̀ọ̀kan wa, àti ìṣeré ẹnì kọ̀ọ̀kan wa pátápátá ló ti gba òmìnira. Kò sí ìbòjì àti àhámọ́ àti ìgbèkùn àti ègún àti májẹ̀mú àti ẹ̀jẹ̀ kankan àti tuntun ní pàtàkì lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa mọ́. Fọkàn rẹ balẹ̀, mọ́ mú òpòrúurú ọkàn bá ara rẹ, mọ́ jẹ́ kí ìrònú kó ṣe kíni kó gbáyé rẹ. Mọ́ yọ̀, mọ́ yọ̀ lógo, mọ́ gbórúkọ rẹ ga, mọ́ kíyèsí àṣà àti ìlànà àtọ̀rọ̀ rẹ, kó sì mọ́ sàṣà ní ọ̀sán àti lóru. Ọba tán, ọ̀rọ̀ rẹ já sọ pé ọjà sí rẹ, nítorí pé kíni, kò tún sí agbára kankan gẹ́gẹ́ bí ó sì sí agbára lọ́wọ́ òkú, ìsọ̀kú àti ibojì àti ìgbèkùn láti mú Jésù mọ́lẹ̀ nínú ibojì, bẹ́ẹ̀ ni kò sí agbára kankan mọ́ tó tún lè dá wọn náà dúró, tó tún lè mú wọn náà mọ́lẹ̀, àbí ògo àbí ṣẹ̀dá àbí ìṣeré mọ́lẹ̀, ìpè kọ́mọ́ sì ṣe kíni, kọ́mọ́ sì fọ̀ ire láti sinú ẹ̀mí àti abẹ̀ sínú fọ̀ nínú ògo nínú rẹ̀ pátá. Ayọ̀ wa kankan, agbára àti okun, ìmísí ọgbà àti màtí tèmi àti ẹni lò ìtọ́ ẹgbẹ́ kíni, kò ní sú ẹnì kọ̀ọ̀kan wa, kò ní rẹ ẹnì kọ̀ọ̀kan wa, bẹ́ẹ̀ ni àárẹ̀ kò ní mẹ́nì kọ̀ọ̀kan wa láti mọ gbinlẹ̀, láti mọ gbòòrò, láti mọ tayọ, láti mọ tẹ̀síwájú nínú òfin Ọlọ́run, láti mọ gba ire àlójoojúmọ́. Ọlọ́run yọ̀ọ̀dà fún ẹnì kọ̀ọ̀kan wa, Jésù yọ̀ọ̀dà fún ẹnì kọ̀ọ̀kan wa, Ẹ̀mọ́ yọ̀ọ̀dà fún ẹnì kọ̀ọ̀kan wa ní òjijì ní orúkọ ti Jésù Kristi pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, èyí fún àánú, èyí fún oore ọ̀fẹ́, èyí fún tí bàtà agbára inú ayé mi láti sọ bí dòmìnira pápátá, èyí kì yóò ṣe ohunkóhun kan èyí tó tún lè sọ bí jẹ́ ní ìgbèkùn abẹ́ ní ẹ̀wọ̀n mọ́. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.